Kọ́kọ́ tó mọ̀ ṣe tó bá ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ṣúkẹ́ tó ti dá sọ́wọ́ ẹ̀ lẹ̀.
Fúnbìnrin tó máa kí mi mọ́lẹ̀, tó máa bù mí, tó jẹ́ pé.
Tó bá ti rẹ̀ tí kìíní ò bá gbérí mọ́, má sà tọ́wọ́ bá ràn ẹnu máa ràn ìyá ẹ̀wọ̀n òbídà ó máa gbérí.
Mo ń demand fún what is rightfully mine. Ó dẹ̀ ń sọ bó ṣe sọ̀rọ̀.
Ọmọ yẹn ọ̀dọ̀ tí mo lò ní lọ́dọ̀ kọ́lá sí tó gẹ̀ẹ́tì. Mo tún pàdé mi lọ́la kúkọ sí mọ́ṣáláṣí.
Àgbàlagbà mà ní.
Kò bọ́ sórí bẹ́ẹ̀ kò ṣeré 4 minutes ó ti dà.
Irú èèyàn tó jẹ́ tí má ní pé kò tẹ̀ rọra ṣe díẹ̀díẹ̀, wọ́n máa bẹ̀bẹ̀ wá sọ pé ó máa ṣe díẹ̀díẹ̀, ó ní ṣe díẹ̀díẹ̀, wọ́n máa ṣe yan gizgiz ní.
Màá rẹ̀ fẹ́ o. Kò tiẹ̀ ṣàánú mi, kò tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní Indomie 5 minutes. Kò ẹ̀ fàyè mi.
Màá ṣe ẹ léṣe nítorí pé mo fẹ́ ṣe kinní ni màá fi ṣe ẹ léṣe.
Obìnrin tó bá ń yọ àlè tí ò bá parẹ́ á pọ́kọ́.
Wọ́n ti ń fi tọ́yì ẹ̀ ṣeré ń ta torí ẹ̀ ni ò ṣe mojú ẹ̀.
Kí ló lọ́wọ́ tí wọ́n iṣẹ́ kí ló ń ṣe kan tó lọ táyà? Whatever you ask for, I give to you. I take you shopping, I give you money. Eléyìí tí mo béèrè fún yìí, kí ló ń ṣe é gan-an?
Ṣé torí òun fún mi lówó ló ṣe fẹ́ pa mí?
Ọtí róbìnrin tí kinní ẹ̀ máa ń parí.
Ah, ó ń pààyàn.